Láti mú ọkàn àwọn èèyàn sọjí pé Ọlọ́run sì ń ṣe ìyanu. Mo sì lérò pé ohun tí Ọlọ́run yóò ṣe, èyí tí gbogbo ayé ó gbọ́ tó mọ̀ pé òun ni Ọlọ́run, yóò bẹ̀rẹ̀ láti sìn lọ́nà ayé rẹ̀. Ayé rẹ̀ yóò jà kọ́kọ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Ògo ní forúkọ Olúwa. Ìrìn àjò rẹ̀ ní ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí kó já sí ìyanu. O ò ní ṣìrìn. Àǹdìlẹ̀ àkápà kúndìlẹ̀ bá mo sọ o, mo fi tí Ọlọ́run ò ní bá ọ lọ. Mo tó lọ tó pé, ah, kí ni wọ́n á lọ bí fún o, ò ní lọ bẹ́ẹ̀. Lomba kapele kemble ansa mùlàbílẹ̀ngà bàpẹ́mpẹ̀lẹ̀ kàtà. Gbogbo agbára tó wà náà ó dòdò ọ lójú ọ̀nà, ní orúkọ Jésù, kọlọ́run kò ṣe ọmọṣẹ́. Ní orúkọ Jésù Kristi, kọlọ́run kò nà án pàṣán ìrètí ẹ̀ lọ́wọ́. Ní orúkọ Jésù, àfìrè fún ayé rẹ, ayé rẹ kó gbà, bẹ́ẹ̀ ni ó sì rí. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, àdúrà rẹ gbà, ó lẹ́nu ọpẹ́ ní orúkọ Jésù. Ohun tó bọ́ Ọlọ́run sọ, ohun tó wá lójú Ọlọ́run, ohun tó tọ́ Ọlọ́run wá, kó dá Ọlọ́run níbi àyè ńlá, kó fi ògo hàn, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.